Kọ́ríńtì kìíní orí 10 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 33. Nítorí èmi kò fẹ́ kí ẹ̀yin kí ó ṣe aláìmọ̀, ará, bí gbogbo àwọn baba wa ti wà lábẹ́ àwọsánmọ̀, tí gbogbo wọn sì la òkun já, tí a sì bamtísì gbogbo wọn sí Mósè nínú àwọsánmọ̀ àti nínú òkun, tí gbogbo wọn sì ti jẹ oúnjẹ ẹ̀mí kan náà, tí gbogbo wọn sì mu ohun mímu ẹ̀mí kan náà, nítorí pé wọ́n ń mu nínú àpáta ẹ̀mí tí ń tọ̀ wọ́n lẹ́yìn, Kristi sì li àpáta náà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ní inú Ọlọ́run kò dùn sí, nítorí pé a bì wọ́n ṣubú lé aginjù. Nǹkan wọ̀nyí sì jásí àpẹẹrẹ fún àwa, kí àwa kí ó má ba à ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ ohun búburú, gẹ́gẹ́ bí àwọn pẹ̀lú ti ṣe ìfẹ́kúfẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má sì jẹ́ abọ̀rìṣà bí àwọn mìíràn nínú wọn, bí a ti kọ pé, àwọn ènìyàn náà jókòó láti jẹ àti láti mu, wọ́n sì dìde láti ṣeré. Bẹ́ẹ̀ ni kí àwa kí ó má ṣe ṣe àgbèrè gẹ́gẹ́ bí àwọn mìíràn nínú wọn ti ṣe, tí 2,111,000 ènìyàn sì ṣubú ní ijọ́ kan. Bẹ́ẹ̀ ni kí àwa kí ó má ṣe dán Olúwa wò gẹ́gẹ́ bí àwọn mìíràn nínú wọn ti dán an wò, tí a sì fi ejò run wọ́n. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe kùn gẹ́gẹ́ bí àwọn mìíràn nínú wọn ti kùn, tí a sì ti ọwọ́ olùparun run wọ́n. Nǹkan wọ̀nyí sì ṣe sí wọn bí àpẹẹrẹ fún wa, a sì kọ̀wé wọn fún ìkìlọ̀ àwa ẹni tí ìgbẹ̀yìn ayé dé bá. Nítorí náà ẹni tí ó bá rò pé òun dúró, kí ó kíyèsára, kí ó má ba à ṣubú. Kò sí ìdánwò kan tí ó ti bá yín bí kò ṣe irú èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn. Ṣùgbọ́n olódodo li Ọlọ́run, ẹni tí kì yóò jẹ́ kí a dán yín wò ju bí ẹ̀yin ti lè gbà, ṣùgbọ́n tí yóò sì ṣe ọ̀nà àtiyọ pẹ̀lú nínú ìdánwò náà kí ẹ̀yin kí ó bá lè gbà á. Nítorí náà, ẹ̀yin olùfẹ́ mi, ẹ sá fún ìbọ̀rìṣà. Èmi ń sọ̀rọ̀ bí ẹni pé fún ọlọ́gbọ́n, ẹ gba èyí tí mo wí rò. Ago ìbùkún tí àwa ń súre sí, ìdàpọ̀ ẹ̀jẹ̀ Kristi kọ́ í ṣe? Àkàrà tí àwa ń bù, ìdàpọ̀ ara Kristi kọ́ í ṣe? Nítorí pé àwa tí ṣe ọ̀pọ̀lọpọ̀ já sí àkàrà kan, ara kan, nítorí pé gbogbo wa li ó jùmọ̀ ń pín nínú àkàrà kan náà. Ẹ wo Ísírẹ́lì nípa ti ara, àwọn tí ń jẹ ohun ẹbọ, wọn kì í ha ṣe alábàápín pẹpẹ? Ǹjẹ́ kí ni mò ń wí pé ohun tí a fi rúbọ sí òrìṣà jẹ́ nǹkan, tàbí pé òrìṣà jẹ́ ọ̀kan? Ṣùgbọ́n ohun tí mò ń wí ni pé ohun tí àwọn kèfèrí fi rúbọ, wọ́n fi rúbọ sí àwọn ẹ̀mí èṣù, kì í sì ṣe sí Ọlọ́run. Èmi kò sì fẹ́ kí ẹ̀yin kí ó bá àwọn ẹ̀mí èṣù ṣe àjọpín. Ẹ̀yin kò lè mú ago Olúwa àti ago àwọn ẹ̀mí èṣù. Ẹ̀yin kò lè ṣe àjọpín ní tábìlì Olúwa àti ní tábìlì àwọn ẹ̀mí èṣù. Àwa ha ń mú Olúwa jowú bí? Àwa ha lí agbára jù ú lọ? Ohun gbogbo li ó yẹ fún mi, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo li ó lí èrè. Ohun gbogbo li ó yẹ fún mi, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo ní ń gbéni ró. Kí ẹnikẹ́ni má ṣe máa wá ti ara rẹ̀, ṣùgbọ́n kí olúkúlùkù máa wá ire ọmọnìkejì rẹ̀. Ohunkóhun tí a bá ń tà ní ọjà ni kí ẹ máa jẹ, láì béèrè ohun kan nítorí ẹ̀rí ọkàn. Nítorí pé ti Olúwa ni ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Bí ọ̀kan nínú àwọn tí kò gbàgbọ́ bá pè yín síbi àsè, bí ẹ̀yin bá sì fẹ́ lọ, ohunkóhun tí a bá gbé kalẹ̀ níwájú yín ni kí ẹ jẹ, láì béèrè ohun kan nítorí ẹ̀rí ọkàn. Ṣùgbọ́n bí ẹnìkan bá wí fún yín pé, a ti fi èyí ṣẹbọ, ẹ má ṣe jẹ ẹ́ nítorí ẹni tí ó fi hàn yín, àti nítorí ẹ̀rí ọkàn, nítorí pé ti Olúwa ni ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Mo ní ẹ̀rí ọkàn kì í ṣe ti ara rẹ̀, ṣùgbọ́n ti ẹnìkejì rẹ̀. Nítorí èéṣe tí a fi fi ẹ̀rí ọkàn ẹlòmíràn dá òmìnira mi lẹ́jọ́? Bí èmi bá fi ọpẹ́ jẹ ẹ́, èéṣe tí a fi ń sọ̀rọ̀ mi ní búburú nítorí ohun tí èmi dúpẹ́ fún? Nítorí náà bí ẹ̀yin bá ń jẹ, tàbí bí ẹ̀yin bá ń mu, tàbí ohunkóhun tí ẹ̀yin bá ń ṣe, ẹ máa ṣe gbogbo wọn fún ògo Ọlọ́run. Ẹ má ṣe jẹ ohun ìkọ̀sẹ̀, ìbá ṣe fún àwọn Júù, tàbí fún àwọn Hélénì, tàbí fún ìjọ Ọlọ́run. Àní bí èmi ti ń wu gbogbo ènìyàn lí ohun gbogbo láì wá èrè ti ara mi, bí kò ṣe ti ọ̀pọ̀lọpọ̀ kí a lè gbà wọ́n là.